Right now, welcome back to Roots and Echoes for MITV Plus. Like I dey always talk, we be the roots wey dey echo plenty matter come outside to una ear and of course to una domot. A kí yín, ẹ káàbọ̀ sí orí ètò yín, ètò wa, Roots and Echoes, ètò tó dùn tó lárinrin. Ní gbogbo ọjọ́ Tuesday, a máa ń sọ̀rọ̀ tá àwọn olóyèdè Gẹ̀ẹ́sì ń pè ní humanity. A máa ń mú láti ilé, báwo ló ṣe jẹ́ kí kinní lọ, báwo ló ṣe lọ. Gẹ́gẹ́ bí ẹ ti ń bá wa lọ láti ìbẹ̀rẹ̀, èmi àti Nectar la jọ bẹ̀rẹ̀. Na me and Nectar na him start. But like this, like this, we don carry one of our fathers, one man wey be say una dey familiar with am. If the man start to talk on political matter, e go shock you. If he start to talk on security matter, you go dey amazed. If he start to talk on parental issue, you go dey amazed. And then if he start to talk on children dem matter, you go still love am. And this, he na still public affairs analyst. So we say, who be the best person wey we go fit call to come judge this matter well, to put, not to just judge the matter, but for us, ká jọ fi ọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀, ká jọ mọ kí ló ń ṣẹlẹ̀, mọ́ ò reason the matter, ká fojú ṣùnùkùn wò. A kọ́ wọ pé Alhaji la máa pè wá sí orí ètò, kó jẹ́ kí a jọ sọ̀rọ̀, ká fi ṣíra wa níyì, make we educate ourselves. Torí mi ò tí ì bímọ. Nectar náà, àbí Nectar, you don born?
E get one Chidi wey I get for village like that.
Hey! Ó ti gbé mi débẹ̀.
I get one Chinedu for village, I never bring am come Lagos.
When Chinedu start, when Benin start to dey get Chinedu. Anyways, a kí yín, Alhaji Razak Olókòọba.
Ẹ ṣé gan-an, ṣàlàáfíà la bá yín?
Àdúpẹ́, àlàáfíà la wà. Àwọn èèyàn kan á tún máa pè yín ní Comrade Razak Olókòọba.
Ọgbẹ́ náà orúkọ ni.
That name na household name.
Wait, dey hear that voice?
Ah ah, yes, na him voice take. You go think say my dad dey swallow speaker, but no worry. Na why we be Roots and Echo. So we carry man wey be grassroots person come, make e come echo the matter. Ọ̀rọ̀ kan ló ṣe bí ọ̀rọ̀ sà láàrin bàbá àtọmọ ní ìlú Àbújá. Ọmọ yẹn kẹ̀dẹ̀rẹ́, ó lọ sí one popular television show tí ẹ̀yin náà máa ti gbọ́ nípa ẹ̀, bóyá ẹ tiẹ̀ máa ti wò ó bí ẹ̀ẹ̀kan àbí ẹ̀ẹ̀mejì, wọ́n máa ń pè ní Big Brother Naija. Ilébàyè lórúkọ ọmọ tá à ń sọ yìí, òun ló ṣe ipò kíní. Bàbá ẹ̀, honourable ni bàbá ẹ̀. Bàbá ẹ̀ dẹ̀ jẹ́ èèyàn kan tí wọ́n mọ̀ dáadáa nílùú, right, ní Kogi. Kogi ni bàbá ẹ̀ ti wá. Ọ̀rọ̀ ṣe bí ọ̀rọ̀ láàrin bàbá àtọmọ. Ọmọ yẹn, ìgbà tó win ní BBN tán, wọ́n fún lówó. She start to enter social media and she begin to dey live social lives. Ó ní fans. But ìgbà tó ṣe díẹ̀, ó lọ ṣe kinní kan tó àwọn olóyìnbó máa ń pè ní BBL. Wọ́n mọ̀ pé ẹ ti gbọ́ nípa yẹn náà sà, àwọn artificial body. Inú bàbá ẹ̀ ò fẹ́ dùn sí. Meanwhile, divorcee ni bàbá, torí ìyá àti bàbá ò gbé pọ̀. Ṣùgbọ́n nǹkan tá a bá ní orí ìtàn wọn ni pé ìgbà tí wọ́n máa divorce, bàbá ló fún ní custody ọmọ, bàbá ló ní kó máa mójútó ọmọ. A dẹ̀ rí fídíò lọ́pọ̀lọpọ̀ tí bàbá àti ọmọ yẹn tó ń ṣeré, inú wọn dùn. So apparently, they don dey live in harmony, in love. According to wetin we hear, na still the baba still sponsor am enter the Big Brother Naija tó gbowó. Ṣùgbọ́n ó dàbí pé ìgbà tó ṣe BBL, inú bàbá yẹn ò dùn. Ṣùgbọ́n bàbá yẹn mójú kúrò, bóyá ibẹ̀ yẹn ni ó ti ń ba dé ìyá ẹ̀ mọ́nú kúlà. Ìbọ̀ ìgbà tá a tún máa wá gbọ́n sí ni pé ó ti abuse àwọn, I don't know wetin dem dey call drugs, for àwọn oògùn olóró, ó ti ń lò ń lòkulò. She don dey do drugs and she dey abuse am to the extent say she wan dey introduce drugs to her brothers. Ìyẹn ló wá bí bàbá nú. Bàbá yẹn ò, ó sọ yẹn, ó tún ní another one tó tún bí òun nú pé ìgbà tára òun ò yá ńgbà kan tóun wà lọ́sípítà, ọmọ yìí gbàgbé gbogbo ìyà tóun jẹ lé lórí. Wọ́n pè lọ́sípítà pé, à, bàbá yẹn nídìí iye báyìí o. Ọmọ yẹn ò dá wọn lóhùn, ó dẹ̀ lọ sí party, bundle bundle ló dẹ̀ ń ná. Ìyẹn wá lọ kákàkiri social media. Bàbá wò pé, à, ẹ wo ọmọ tá à ń bẹ̀ kó wá help wa lọ hospital, ló wá lọ ná bundle bundle. So mo rò bóyá yẹn náà tún pẹ̀ lára ìyà tí bàbá yẹn tún bá dé mọ́ ní kúlà. Bàbá yẹn tẹ̀ tún sọ̀rọ̀, ó ní ọmọ yẹn máa assault òun, ìyẹn ní pé wọ́n máa ń gbọ́wọ́ sókè na bàbá ẹ̀. So bóyá ó assault ẹ̀ physically ni o, Bóyá ó sọ̀rọ̀ sí, ṣùgbọ́n nǹkan tá a rí nínú TV reality show ni pé ọmọ yẹn máa ń wà bí ẹni tí wọn kàn lé, táwọn olóyìnbó máa ní ó rude, kò sẹ́ni tí ò lè sọ̀rọ̀ sí. Ọmọ tá a dẹ̀ ń sọ yìí, ó ṣẹ̀ṣẹ̀ pé 25 years old ni. Ìgbà tó win ní million millions ní Big Brother, 23 years old ló ti win yẹn.
I think so.
Àbí 23 years old. So ibi tí bàbá ẹ̀ ti ń bá wí, mo rò bóyá ó fẹ́ gbìyànjú láti gbọ́wọ́ sókè ni bàbá yẹn tún wá bá wí yẹn wá, ó lékè nkà sí, ó lọ sókè, ó ṣèṣe ń bi ojú ẹ̀ ga. Ibẹ̀ ló ti wá yọ fóònù ẹ̀ síta. She start to record herself, she go live for Instagram, and oríṣiríṣi àwọn èèyàn ló ti wá ń sọ̀rọ̀ sá. Ibi tá a ti fẹ́ mú ọ̀rọ̀ léni nìyẹn. People start to dey talk say, ẹ ṣó jẹ́ kọkùnrin máa na obìnrin bẹ́ẹ̀ yẹn? Ẹ gbàgbé pé bàbá ẹ̀ ní 25 years old, bó ṣe lówó tó, abẹ́ bàbá ẹ̀ ló ṣì ń gbé. He still dey live under the roof of his papa. But màá fẹ́ gbọ́ látọ̀dọ̀ yín, Alhaji Razak Olóko Ọba, kí ni nǹkan tẹ́ rí sí ọ̀rọ̀?
Ẹ ṣe gan ni. Áfíríkà, wàhálà wà láfíríkà gan, and tí a bá máa fi wo another 100 years sísìn, a kàn máa jáláwọ̀ dúdú tó ti lose gbogbo identity ẹ̀ pé ọmọ Áfíríkà ni wá pátápátá. Tó wáyé pé society ta fẹ́ live lélẹ́yìí o, ká lè ti yà wọ́ọ̀nù ara wa, ibi tó máa já sí, ibi tó máa já sí náà ló ń já sí. Ọmọ tó máa na bàbá ẹ̀, ọmọ tó máa yọ ẹgbàá sí bàbá ẹ̀, gbogbo àwọn tó ń support ẹ̀ lórí social media yẹn, oníwà àbàjẹ́ kan náà gbogbo wọn. Ó lè eat cake kó tún àgbà padà. Àwọn tẹ́lẹ̀ wà àwòkọ́ṣe ní ìlú òyìnbó yẹn, kò sẹ́ni tó lè tọrọ pé wọ́n ṣe ń tọ́ wọn nílùú òyìnbó, ìgbẹ̀yìn ayé wọn ṣe máa rí, kọ́nà jẹ́ kí ìgbẹ̀yìn ayé tó náà rí bẹ́ẹ̀ yẹn. Kò sẹ́ni tó lè tọrọ ẹ̀ o. Síbẹ̀síbẹ̀ máa ní western world, in fact, ọwọ́ àwọn tó bàjẹ́ sí jù ní ọwọ́ àwọn àfà àti pásítọ̀ tó yẹ kó máa caution wa pé àṣà ìlú òyìnbó ẹ̀ lè gbé débí o. Ẹ máa rá àfà tó máa sọ pé ní ayé ti yàtọ̀, tó dẹ̀ sí nǹkan tí Quran sọ. Ẹ máa rí Bible, pásítọ̀ tó máa sọ pé ní ayé ti yàtọ̀, tó dẹ̀ sí nǹkan tí Bíbélì sọ. Because ìwà inú Bíbélì àti Quran kò fẹ́ yàtọ̀ sí ìwà wa láfíríkà, pé ní kí ìwọ tẹríba fún òbí ẹ̀. In short, the young people, the blame is on the parents. We didn't mentor them very well and we gave them a very wrong role model. And any parent that is watching me, I'm not accusing your parent o. Ó wà lè tèmi náà o, gbogbo alájọ ń mo wo Jackie Chan lọ́jọ́ kan, ó ní tó ń bá bàbá wọn sọ̀rọ̀, tí àwọn bá sọ̀rọ̀, wọn á ṣe bí sójà, wọn á dúró. Ó ní ọmọ wọn sọ̀rọ̀, wọn á báyìí ẹ̀ ẹ̀ how are you? Àwọn àdàgbé Jackie Chan dà pé èmi àti ẹ̀, ó dà pé ọmọ kan náà lájọ bí o, because ọmọ mi náà pẹ̀lú gbogbo bá ṣe tọ́ wọn, bá ṣe àwọn argument kan, ọmọ first son ti tèmi ṣe tiẹ̀ rí ìfẹ́ owó son mi, ó ní òun máa ṣe business tòun. Mo fọ́ ọmọ mi ṣe example káwọn ilé ìmọ̀ pé mi bú ọmọ wọn o. Ó ní staff tó máa kọ́kọ́ gbà ní driver. Mo ní àá.
Driver.
Kí ní driver fẹ́ máa ṣe fún ẹ? Ó ní traffic. Mo ti ẹ̀ fi kó máa wa truck tó ẹ máa fi kẹrù ní ó máa wá àwọn fi pé traffic pọ̀ lẹ́kọ̀ọ́. Mo ní business tó ti dálẹ̀. So àdúrà ni ọ̀rọ̀ wa gbà àti kéèyàn lè ṣan mọ́ àwọn ọmọ o. Àpẹẹrẹ tá à ń rí yìí kékeré nìyẹn o. Ṣé bóun tiẹ̀ sì tún gbélé bàbá ẹ̀, bí mi ṣe gbowó tó kò ní gbélé bàbá ẹ̀ mọ́. There's no country that can prosper with a borrow culture. There's no country. The only continent that is trying to do that are the African people. Ọmọ less than 30 tá à ń sọ yìí, kò sí ti ọmọ tó bá ẹni tó bá pé 35 sí mo lè bí lọ́mọ, because I'm close to 60. So ọmọ tá à ń sọ yìí, wọ́n jẹ́ bí nǹkan tó ń rí náà ń fi pé life ni. So àwa parents àdẹ̀ kọ́ wọn. Tí ẹ bá lọ síbi kan náà, tẹ lọ ṣe nǹkan, tẹ bá dé reception wọn, tó ń tí wọ́n ṣe fún wọn training tó bẹ́ẹ̀ lèmi ṣe máa bá yín sọ̀rọ̀ wọn. Ah, Africa, ìyá máa jẹ́ wá in the next 50 years o, because ọ̀dọ́ ṣe máa bá yín sọ̀rọ̀. Ṣẹ́rí ní òyìnbó, institution wà fún gbogbo nǹkan. Ẹni tó bá rẹ̀ ní ju wọn, ó níbi tó máa lọ tì mọ́ o. Ṣẹ́rí ìtọ́mọ jákujàku tó ń tọ́mọ títí wọn lọ́jọ́ iwájú, tó bá ti ya wèrè mọ́ ọ lọ́wọ́, ẹni tí ò tọ́ ya ilé kan àtọ̀ máa ń gbà wọn ya lọ, ya arúgbó lọ. Èmi ò fẹ́ kọ́ ọmọ mi gbé mi lọ sí home now. Nǹkan kí nǹkan ni kéèyàn máa kọ́ home fún arúgbó. Yẹn máa ń tọ́ arúgbó nìyà, yẹn máa ń tọ́jú arúgbó nìyà.
Wọ́n ṣe ń tọ́
Yá mi wà lé mi náà bọ̀ nǹkan tá à ń bá bọ̀ yìí, nǹkan máa ṣe fọ́mọ wa, nǹkan tó máa ṣe o. Gbogbo àwọn tó ń so bẹ́ẹ̀ yẹn kọ́ continue, nǹkan máa sọ pé nǹkan tó ṣe dáa.
Ẹ
Ọmọ ọ̀nà àṣírí ẹ̀ fún ẹ wà ní èkejì ẹni, kò sí culture tí ò níbi tó kù sí, tí ò lábà wọn. Tí daddy mi bá nà mí, ọ̀sẹ̀ kan mi ní lọ léèwé, ó ti pọ̀ jù. Mo fẹ́ kán nà mí ní kékeré bọ̀, tán bá nà mí bá mi ọ̀sẹ̀ kan mi ní lọ léèwé, ìyẹn ti pọ̀ jù.
Tó bá jẹ́ kí wọ́n fi wálẹ̀ tá a wo àwòkọ́ṣe òyìnbó àti máa moderate ẹ̀, bẹ́ẹ̀ ṣe máa nà ọmọ ní tó pé òun fẹ́ nà ọ̀nà tí wọ́n fi máa tọ́ sọ́nà ni wípé kò nà kó kán lápá bọ̀ ká sọ pé a nà ọmọ wọn ní tọ́ wọn bá ń dàgbà, ọgbọ́n orí tó wà lórí ọmọdé ó dìgbà táwọn bá dàgbà ká tó rí pé nǹkan tó bí wọ́n ṣe fún wa ó tọ̀nà bàtàdà bàtàdà tó wọn pé, ah, bàbá yẹn, nǹkan tó ń sọ. So ní èjì tá à ń sọ tó ń sọ ikú mọ́ kó nǹkan tó ń ṣe fún òun dáa. And that's why tẹ́ ṣe rí pé marriage ń break. Wọ́n lè tọ́ ọkọ dáadáa, wọ́n lè má tọ́ obìnrin dáadáa, wọ́n lè tọ́ obìnrin dáadáa kọ́ má tọ́ ọkọ dáadáa. Ẹ wá rí pé mismatch ń wáyé. Ọmọ tó ń tọ́ dáadáa lè tó wá fẹ́yàwó tán ọ̀tọ̀ dáadáa, wàhálà máa ṣẹlẹ̀. Dẹ́ ìyàwó tó ń tọ́ dáadáa tó yẹ kó ọmọ gidi ni tó ń tọ́ dáadáa kò ní lè kó ọ̀pọ̀lọpọ̀ tán ọ̀tọ̀ náà. So irú ọmọ yìí, nǹkan tó ṣe tó ń ṣe yẹn ò dáa o. Bàbá lè tí kò sí, mo sọ kò sí culture tí ò ní ibi tó lábàá wọn tiẹ̀. Bàbá lè má ṣe nǹkan tó dáa o pẹ̀lú pé ó ti nà án jù o, ṣùgbọ́n ah, Áfíríkà òyìnbó wọn ṣe pẹ̀lú òyìnbó tí wọ́n kọ́ máa ṣe bẹ́ẹ̀ fún ẹ, kò sí èyí tó wọ́n tẹ̀ mọ́ nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀, wọ́n máa ṣe bẹ́ẹ̀ fún ẹ. Òyìnbó nǹkan pé your son will do what, kò yé nǹkan tó ń sọ yé. So ẹni kálukú láṣà tí wọ́n ṣẹ́rí òyìnbó, wọ́n ṣẹ̀ṣẹ̀ pass ẹ̀ parliament kan máa wẹ̀ 200 years ago ni. Ìwọ́n tó bá wẹ̀ déédéé, wọ́n máa arrest ẹ̀. Ibi tó ti ń bọ̀, wọ́n jìnnà sí wa gan. We are must the most, we are the most. Àwa ọgbọ́n la kó civilization, àwa la kọ́kọ́ wọn lẹ́rú. Ọmọ wo mọ́ o, àwọn tẹ́ wà òkọ́ sí, àwọn tẹ́ kọ́ tẹ́ kó lẹ́rú, àwọn tẹ́ fokùn dè lọ́rùn pé tẹ́ fi ṣiṣẹ́ oko, tẹ́ fi ṣe gbogbo ẹ̀, nǹkan wá yí padà fún aláwọ̀ dúdú wa, àwa dìgbàtà ẹ wá tún wá wá òkọ́ ṣe tiwọn. Àwa la kọ́kọ́ irrigation, sanitation. In fact, literature pọ̀, ẹ lọ kà á, Chancellor Williams manuscript. Àwa gangan ní the most superior human being in the world. Àwa la ṣe architect, àwa la kọ́ medicine, gbogbo la ṣe. So ẹni tó bá jálẹ̀ dúdú tó bá rí black white man tó pọ̀ tó cringe, fear kọ́, I mean hatred kọ́, genetic fear náà ní. Ìlú tí wọ́n ti lé ẹyẹ pa, tí ẹ bá rí inú gene ẹ̀, kò ní ní fear fún yín. Bọ́lú tó máa ń pa ẹyẹ, tó bá gbé ẹyẹ lénìí, tó bá rí genetically fear ẹ̀ tí wọ́n á nú ẹ̀, ó máa sá. So òyìnbó tó yìí tó ń sá kò hate yín, it's a genetic fear. For thousands of years láti kó wọn lẹ́rú. Egypt láti kó wọn lẹ́rú, gbogbo the whole of nǹkan kan tán padà fún wa ní. So àwa gangan ní olórí wọn. Ẹ á lè máa wà òkọ́ṣe àwọn tá a kó lẹ́rú náà. Wọ́n ṣẹ̀ṣẹ̀ civilize, kò tí ì pẹ́ náà. Africa dẹ̀ mọ overcome ẹ̀, àmọ́ overcome ẹ̀. So parents ni mo fẹ́ bá wí jù. Ṣé rí ọ̀dọ́ náà ní tiwọn lọ́wọ́ o, ọ̀dọ́ náà ní tiwọn lọ́wọ́ rẹpẹtẹ, because you only mentor somebody who is willing to be mentored. There's no thing in the world that does not require mentorship. Nothing in the world. Even olè gan tẹ ní mentor.
Bẹ́ẹ̀ ni o.
So if you don't mentor these young men very well, they will grow up, they will lead at their own time, they will become, but they will not lead very well.
But I feel like I feel like the father is trying to do damage control.
Okay, mo gbọ́.
Because you dey talk say this girl dey beat you. How Ilebaye wan dey beat him papa? You dey see the kind beating wey that man give that girl. No be fight o, na beating.
But if you still
No, the mother has left.
Yeah, the mother left because the man was abusing her also.
Na wetin dem tell us.
No, no, no. That's what you were told.
Na this, but shebi na wetin the man tell us wetin we dey talk here.
So we dey talk.
Ilebaye never come outside come talk anything.
No, who has talk say him dey abuse the wife?
No, the woman left because the man dey abuse her for the marriage.
That was what you were told.
Physically. Na wetin everything wey we dey talk here na wetin we were told.
Because men, we will sit down, you will be persecuting us, we will keep quiet. You cover 90% of these cases, you say persecute, persecute. See, let's define something though.
Okay.
What's the limit for anger? Limit for anger. We've been questioned that when you pass the limit for anger, what follows suit? You are on your own. If you provoke, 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 provoke a man, when you get to court, you will not win your case. Oh, you provoke a man, it's jeje, and there's a proof that you've been provoking him, because there's no license that men should not have a breaking point. There's no scientific proof that there's no bird that does not have a breaking point.
I think that's for everybody.
Provoke, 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 provoke. So there's a limit.
Tó bá ti sun kò gírí.
So So you now say it's beating. And half of the cases we have, as a civil society, we have discovered that they were proof of provocation. Harassment by men. Ìyá ẹ tó wáyé pé mo fẹ́ ni abáṣẹ́wó ni wẹ́ wàá pè ya mi láṣẹ́wó, màá sì tún máa ṣe bá. So I said these days it's a shared blame. Let's blame the parents, then let's blame the two couples too. The two couples are The House of Rep member is at fault. The mother is at fault. So the fact that is a man, you now want to blame on him. I won't say if you blame him on the wife too. I will not say I want to agree. They didn't agree. And you know, when you divorce, there's no how a child recovers from it. They are the first casualty. I've divorced before. I got another wife. I want to marry another one now. You know, I'm a polygamist.
Oh.
You no know, no, don't worry.
I'm a polygamist to by the girl. I'm promoting African culture. There are men outside, hundreds of men married outside. The wife didn't know. I have hundreds of friends like that. I will not do that in my life. All this one, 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 you are three.
You rather you will marry and bring it home instead of keeping it outside.
There are men does it too, in anticipation that in future their marriage will turn out like this. That they will bring Oyibo culture and come and harass me and be beating me at home and let me have a wife. So there's that. So let's resolve our society by, we are a peculiar people. We are not Western people. The Western people, whether I shut him inside his house for 6 months every year, so it became a part of him not to talk to people. So I go báyàn sọ̀rọ̀, wọn báyàn sọ̀rọ̀, wọn báyàn sọ̀rọ̀. No, wọn kọ́ ni wọn báyàn sọ̀rọ̀. It's become part of God. It's rehearsing the weather that is coming again. Weather is coming again o, snow is coming. That will shut him out for 6 months. So Oyibo got used to live alone. We are not living alone. Sun is there, we push you out. So you must interact.
So I want to say something. Yes, they don divorce. But how come wey be say na the man come get the custody of the children?
I know a situation. No, I know a situation whereby the man only get custody of that children because he know person inside court. yes.
Ah, So because he's a man now.
So no, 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 it's not.
A man now. You see what I'm,
I feel like una dey stand up against me now.
No, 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 no. Sir, mo fẹ́ ká fún freedom of expression. Three children.
Hold on.
Wait, two boys, one girl. None of them wey no go school. And we never see any record say the man don beat any of him pikin like that.
What if the first, no, na the first one we dey see. You know, no be the first time when they beat Ilebaye be but e don too much now.
Wait,
Why the girl make live video? Because e lock am inside.
How we no get
Have you seen the videos? Have you seen the videos, sir?
Bottom,
No, no, but have you seen the videos, sir?
See.
I don't. It is, see, in no book or whatever, no one go tell me say that kind beating dey right.
They don't.
Nobody say the beating dey right.
How?
Nobody say.
How you go beat pikin? All the face don swell up. On top say because na you born am.
See, our father, you are talking. See, definition of a Western father. That's what she's giving you.
No, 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 no.
My mama don beat me once when my papa say make she comot.
Na abuse be that. I'm sorry, that's abuse. That's not correction.
See, that's
but how the pikin wan take learn like that? No be correction be that now.
Now he's a responsible boy. I learn.
So Ilebaye go change. Whatever in the beat am for, shey the girl go come change now because e put face. She will not.
No,
it does not guarantee change.
So
now beating no guarantee change. Na my point be that.
Let me tell you.
Who tell you say beating no dey guarantee change?
This one, this particular beating, e no guarantee change. E go just make the girl hate the man. Yes, sir.
Go and learn all the tenets of human rights. It lacks limitation. In fact, human right is not complete if you don't mention limitations. See, goat have right to wear clothes now. They won't wear clothes, but he has a right, can wear it. It's only human being that say you should be wearing clothes, you will be walking naked again. You can't pursue all the rights. Don't pursue all the rights you have. The right you have to stand up to your father. Why are you pursuing it? Because the Lord says you can stand up to your father. You don't want to stand up to your father. So there's a limit to which reasonably, within the limit of if you want outside to work, oh, where you can pursue your right. You can't be standing up to your father. Go live in the West. In the West now, parents are regretting training their children up. 2 weeks ago, my friend son slapped him. My daddy, you are a motherfucker. Eh? See, so, and this is, so if it's in the West now, the man is in trouble. We can't train our children like that. They shoot and kill people every day on the street. There should be moderation. The way you build your children, there should be moderation. The way you punish, there should be moderation. I agree with that. Teachers build, there should be moderation.
Yeah.
But to say that children should be start pursuing right up and down is this sample we are seeing. See, you see grown up child wear as if she's wearing pampers, sagging. I know, see, this is not fair. Then you see, and you are blaming young men for not getting married to this our young girls.
Alhaji, I wan quickly
When he marry now, the guy will say, "Alhaji, see, I'm not a rehabilitation center wey dey bring girls. It's our generation that does that." When they get, you see, he can change. Young men don't do damage control now. They just give me two children, bye bye. We'll see some other day. You want to train the children alone or make I walk away? They won't fit.
We need to take our society back. There must be marriage. This girl, how do you hope to have a husband, an husband? How? I'm not saying the father does that by pummeling him and having swollen face o. But you can't stand up to your father. The father says she spends money anyhow. She's taking drugs. See, those days.
This na word of mouth.
Those days.
No, no, I wan talk something
first. Wait, Ilebaye never come outside talk after the papa talk this.
Those days.
I think say na damage control this man dey do.
Ilebaye don already give us reason to know say she
those days in Africa, those days in Africa, those days in Africa. It's only in recent time that things were serving right o. Those days in Africa, they said, see, ọmọ tó bá jalè, kó kú fẹ̀ẹ̀kan kú. They will beat the child as if they want to go and sentence him to death. But it's not that ṣé mo kàn jalè náà ni, kí ló gbé náà? That's the way we are training our children these days. And I'm looking at the future, our young men. And see, did you drive on the street of Lagos? Do you see how young men will be insulting you over nothing, nothing? It's drugs. It's lack of training at home. It's because of this kind of talks that there's right, we can put right. There's a limitation to right. The Western world is a bad example. We can't, they can't be our role model.
Alhaji.
You won't have it.
Alhaji, because of our time, na like 2 minutes we get, but I just quickly wan talk something for Nectar. You know say, although level of suffering from a man dey, wey the woman go just abandon the children, comot her life, because this woman wey
See the misunderstanding now in Africa now, misunderstanding. Western world, you share bills, you share responsibility at home.
Yes.
African wife will now say share responsibility, but you don't want to share it o. That means you are misunderstanding.
No, e be like say African women want traditional man, but they wan live Western life.
Yes.
No, but wetin we just dey talk na say
go talk to young girls o. Young girls, this is why they have problem with men. Our generation will pick all the bills.
Okay.
But you must, that right I think I have, I don't even have it at the end of the day. If you submit, It is you that will control at the end of the day.
Alhaji. Alhaji, they don signal me.
They want to impose that right in the West. A man opens car door for his It's the law.
the wife.
The day he has that, go, the movies we watched 20, 35 years ago, go and watch that movie. Go and see the way all those men you are talking to in the West harass their women.
Alhaji, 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 our time don go.
We are men, we are more responsible.
This, you don give me reason to bring you come back this program, because wetin I wan talk never finish. I know say e get level of suffering woman go put pikin down, and if issue go come based on infidelity or the woman no get the financial capacity to take care of the children, the man fit get custody of the children. But na very long conversation. But guess what? We gats comot for studio before Oga David yank. He give me the warning. He give me the warning.
For off camera, for
Alhaji Comrade Razak Olokoba, ẹ ṣé gan sir.
Thank you very much.
A nígbàgbọ́ pé tá a bá tún pè yín, ẹ máa wá, torí this education e dey very, very important Fún àwọn ọmọ àtàwọn òbí láti gbọ́.
Very important.
Nectar, how you dey take sign out today? Kíákíá.
My own na say there is a difference between abuse and punishment and training. Abeg, let's know the difference and we'll know the line wey dey in between these things. Anyways, bóyá kẹ́ ní nice day o. My name na Nectar. I go dey see una later.
All right, thank you very much there. Well, thank you to all our crew dem from Oga David, from Mata, from my Oga Olori Adebukola Oluwatomisin. My name na Robin Emmanuel Oluwafemi. For short, call me Rio. Tomorrow, we go jam again for Roots and Echoes for MITV Plus. Bye for now.